Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣọ̀n níbi gbogbo tí ẹ ti ń wò wá káàkiri gbogbo àgbáyé, lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní London ní Canada ní Germany ní gbogbo ibikíbi tí ẹ sáà ti lórí ọ̀fẹ́ tí ẹ ti ń wò wá, ẹ̀yin ti Nàìjíríà, ẹ̀yin ti Kòtónú tẹ̀ ń wò wá, gbogbo yín pátápátá náà la kí wípé a kú ti àdúró tí olóyè Chief Sunday Igboho. Mo ní pé kí n tún sáré já yín sí díẹ̀ náà ni o nípa bí ó ṣe ń lọ nípa ti olóyè Sunday Igboho. Oríṣiríṣi fake news ló ti ń fly káàkiri, tóníkálukú sọ ohun tó wù ú, ṣùgbọ́n ẹ mọ̀ wípé Àràbà Tẹlifíṣàn, àwa ò ní bá wọn èèrà kankan tí ò lọ́mọ nínú. Ìdí ẹ̀ ní mo dẹ̀ ti promise wa lénìí wípé a máa wà pẹ̀lú yín láti máa fún yín ní àwọn update yìí bó bá ṣe ń lọ, bó bá ṣe ń lọ. Àti promise yín, a dẹ̀ ní já yín kulẹ̀. Òun náà ni mo tún ní pé a gbọ́dọ̀ fi yín sínú òkùnkùn pé kẹ́ lè mọ bí ìgbẹ́jọ́ olóyè Sunday bó ṣe ń lọ ní ìlú Kòtò. Tó ń lọ náà ni mo ní kí n tún sáré já yín sí o. Lórí ìgbẹ́jọ́ ti Chief olóyè Sunday Igboho tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Kòtónú lọ́wọ́ ọ̀sán yìí, oríṣiríṣi àwọn ìròyìn la tó ti rí táwọn nǹkan ń gbé káàkiri, tó ní káàkiri sáà ń send tó wù ú, ìyẹn lórí social media. Àwọn kan ní wọ́n ti sún gbẹ́jọ́ sí ọjọ́ Thursday, àwọn kan ní kinní kan. Ẹ má dá wọn lóhùn o, irọ́ ni wọ́n ń pa, fake news ni. Authentic òun lèmi ń fún yìí. Ìgbẹ́jọ́ yẹn ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Kòtónú, ṣùgbọ́n àwọn ìròyìn kan tó ń tẹ̀ wá lọ́wọ́ from the reliable source, wọ́n jẹ́ kó máa yé wa wípé kí gbogbo ẹ̀yin olólùfẹ́ olóyè Sunday Ìgbòho, wọ́n ní kẹ́ ẹ fọkàn balẹ̀ dáadáa, pé kò sí nǹkan kan, pé dídùn lọ́sàn máa so. Wọ́n ní kẹ́ ẹ kàn máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni, ṣùgbọ́n ńgbà tí ìdájọ́ bá máa fi parí, dídùn ni ọsàn máa so. Kódà ìkan nínú àwọn tí ó jẹ́ bí ọ̀rẹ́ olóyè Sunday Ìgbòho, àwọn náà sọ̀rọ̀ sọ̀rọ̀ nípa ohun tó ń lọ lọ́wọ́. Àwọn kan tiẹ̀ wà lérí abẹ̀yẹn dáadáa, gbogbo àwọn jẹ́ kan náà àwọn náà tó ń fún wa ní bí ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ. Wọ́n ní ṣùgbọ́n nǹkan táwọn ń wòye, òye táwọn ń rí àti pé àwọn nǹkan kan táwọn ń gbọ́ látẹnu àwọn tí wọ́n wà nù ilé ẹjọ́ àti àwọn tó jẹ́ bí lọ́ọ̀yà àwọn díẹ̀díẹ̀ táwọn ráyè fọ̀rọ̀ wá lẹ́nu wò ni wípé bí nǹkan ṣe ń lọ, ó ń ṣẹnu re dáadáa, ó ń ṣẹnu re. Ẹ kàn sáà jẹ́ àfọkànbalẹ̀, ẹ má gbọ́ ìsọkúsọ táwọn èèyàn sọ káàkiri lórí social media. Ìgbẹ́jọ́ sì ń lọ lọ́wọ́lọ́wọ́, kò tí ì parí o. Ìgbẹ́jọ́ sì ń lọ lọ́wọ́lọ́wọ́, kò tí ì parí. Àràbà TV àwọn náà ni a ní ká máa já yín sí ní bó ṣe ń lọ nípa ti ọ̀rọ̀ olóyè Chief Sunday Igboho tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Kòtónú. Bákan náà, bó ṣe ń lọ, ṣẹ́yìn ti gbọ́ nípa ti bàbá Ìjẹ̀ṣà. Ìgbẹ́jọ́ bàbá Ìjẹ̀ṣà náà ti bẹ̀rẹ̀ lónìí. Wọ́n dẹ̀ ti ìgbẹ́jọ́ yẹn ó tún continue lọ́la. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní defend ara wọn, àwọn lọ́ọ̀yà ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, gbogbo ẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ lónìí. Kódà fídíò tí wọ́n ní wípé wọ́n record, àwọn adájọ́ àtàwọn lọ́ọ̀yà wọ́n ti wo gbogbo ẹ̀. Mo ní kí n kàn sáré update wa ni, ṣùgbọ́n Àràbà Tẹlifíṣàn a ní jẹ́ kó ojú yín ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àti bí gbogbo ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ. Mo ní kí n sáré já yín sí ni o. Àràbà Tẹlifíṣàn, ojú wa kálé o, ojú wa kákó. Ẹ ṣeun. Ẹ má gbàgbé láti subscribe sí channel wa. Bóyá ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin ṣẹ̀ṣẹ̀ ń wò ẹ, subscribe button ẹ tẹ̀, notification button náà ẹ tẹ̀ sí, torí wípé táwọn fídíò míì tá a bá ń drop, kẹ́ ẹ lè tètè máa rí nígbàkigbà tá a bá ti ń drop ẹ. Ẹ ṣeun tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá kò ní í fọ́ láṣẹ Èdùmàrè. Àràbà Tẹlifíṣàn ni o. Thank you. God bless you.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.